Àwọn ẹbí olórí àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, ìyún ẹgbẹ́ Fúlàní darandaran tí wọ́n ń pè ní Miyetti Allah Kautal Hore, ìyún Alhaji Abdullahi Bódèjọ, wọ́n mà ti fẹ́ gbé ìjọba àpapọ̀ àti ọ̀gá sójà orí omi kan, ìyún Naval, wọ́n ti fẹ́ gbé wọn lọ sí ilé-ẹjọ́ o lórí nǹkan tí wọ́n ṣe fún ọ̀gbẹ́ni náà, ìyún Alhaji Abdullahi Bódèjọ tó jẹ́ olórí ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí. Bí ẹ bá ń fọkàn bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ, lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn la gbé ìròyìn pé àwọn sójà wọ́n gbé Abdullahi Bódèjọ ní ìpínlẹ̀ Nasarawa lórí bí àwọn Fúlàní kan bó ṣe kọlu ọ̀gá sójà orí omi kan tí wọ́n ń pè ní Ọ̀gágun Dangwari. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lásìkò tí Ọ̀gágun Dangwari tó ń kọjá ní agbègbè ní ìlú agbègbè Tudun Wàdá ní ìpínlẹ̀ Nasarawa ìní ó rí àwọn Fúlàní tó ń da òbítíbitì màálù lọ lójú títì tí ò jẹ́ kí mọ́tò ẹ̀ kọjá. Ìbínú eléyìí náà ní Ọ̀gágun Dangwari ló fi bọ́ sílẹ̀ tó kọjú ìjà sáwọn Fúlàní náà, tó sì ṣínà bá bo àwọn màálù níbi tó ti pa àwọn màálù mẹ́rin. Eléyìí ló jẹ́ káwọn Fúlàní tí wọ́n ná ní màálù ju ẹ̀mí èèyàn lọ ló jẹ́ kó ya bo ọ̀gágun náà, tí wọ́n sì náà ṣe é léṣe tán tún gba ìbọn ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn aṣíwájú ẹgbẹ́ àwọn Fúlàní darandaran tán náà mọ̀ pé nǹkan ṣe fún ọ̀gá sójà yìí yóò padà wá gbẹ̀san, èyí ni wọ́n ló jẹ́ ká gbé ọ̀gá sójà náà lọ sílé ìwòsàn fúnra wọn, tán tọ́jú ẹ̀ tí wọ́n sì náwó fún un láti má sì jẹ́ kó sọ ọ̀rọ̀ náà di wàhálà. Ṣùgbọ́n lẹ́yìn tí ọ̀gágun Dangwari tó gba ìtọ́jú tán, níṣe ni wọ́n ló máa da àwọn sójà síta ní ìpínlẹ̀ Nasarawa, pàápàá lágbègbè Màlíyà. Ó ní kí wọ́n máa kó gbogbo àwọn Fúlàní, tó sì tún jẹ́ pé màálù bíi 400, ìyẹn 400 cows, ìní àwọn sójà ni wọ́n kó lọ́dọ̀ àwọn Fúlàní. Ọ̀rọ̀ yìí ló di wàhálà táwọn Fúlàní fi lọ́ọ́ bá olórí wọn, ìyún Alhaji Abdullahi Bódèjọ, pé kó má jọ̀wọ́ kó gba àwọn lọ́wọ́ ọ̀gágun Dangwari. Nígbà tí Abdullahi Bódèjọ tó sì dìde sọ̀rọ̀ náà, tó ń lọ káàkiri láti gba àwọn màálù àtàwọn èèyàn ẹ̀ tí ọ̀gágun Dangwari tó ti kó iná, ní ọ̀gágun Dangwari náà wò pé òun yóò kúkú fàjùlọ àwọn pé ẹni tán ké gbàjarè lọ bá kó gbà wọ́n sílẹ̀, òun yóò fi yé wọn pé ẹni náà kò jẹ́ nǹkan kan. Eléyìí ló jẹ́ kí ó ní kán lọ gbé Alhaji Bódèjọ ní ọ́fíìsì ẹ̀ tó wà lágbègbè Màlíyà ní ìlú Nasarawa, tó sì jẹ́ pé láti ọjọ́ 9 oṣù kejìlá ọdún tá a wà yìí, on the 9th of December 2024, náà ti gbé Alhaji Bódèjọ tí wọn kò sì tí ì fi sílẹ̀ dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣá o, nínú ẹjọ́ tí wọ́n pè sílé ẹjọ́ èyí tí ìyàwó Bódèjọ, Alhaja Hawa Bódèjọ, tó pè, ló sì jẹ́ kó di mímọ̀ pé ìfẹ́ tó ẹni dúnní ni tí wọ́n ṣe fún ọkọ òun, nítorí pé wọn ò jẹ́ kí wọ́n fojú ba ilé ẹjọ́, wọ́n sì ti tì í mọ́lé ju ọjọ́ kan tó fi ń sọ lọ. Bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ kó ráwọn ẹbí àti àwọn agbẹjọ́rò ẹ̀. Hawa Bódèjọ wá jẹ́ kó di mímọ̀ pé kí ilé ẹjọ́ kó bá wọn gba ẹ̀tọ́ àwọn lọ́wọ́ Dangwari àti ìjọba àpapọ̀ Nàìjíríà, tó sì jẹ́ pé ilé ẹjọ́ kò tí ì mú ọjọ́ tí wọ́n yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ náà.